Ẹ jẹ́ ká gbé ọ̀rọ̀ America military base, ẹ jẹ́ ká gbé yẹ̀wò láàrin àwọn gbogbo wa ń bì, kájọ fi sọ̀rọ̀. Ṣẹ́rí ní gbogbo ilé ayé yìí, a ní 195 countries. Iye ìlú orílẹ̀-èdè tó wà ní gbogbo ilé ayé pátápátá, 195 ní gbogbo ilé ayé. Ṣùgbọ́n ilẹ̀ Amẹ́ríkà, iye military base, ilé ìgbáradì àwọn ọmọ ogun tó ní, tí ò ń ṣe ìlú ẹ̀, tó ní sílùú oríṣiríṣi, ìyẹn outside his border, nílùú àwọn ẹlòmíì, ó jẹ́ 750. Ṣé ń gbọ́? 750, ìlọ́po bíi mẹ́rin iye ìlú tó wà lágbàáyé. Tá bá ní ká máa pín àwọn military bases yẹn kọ̀ọ̀kan sílùú kọ̀ọ̀kan, oníkálukú á gba mẹ́rin mẹ́rin. Díẹ̀ ni ò ní rí mẹ́rin pé, ṣùgbọ́n mẹ́ta mẹ́ta máa kárí aṣẹ́kù. Ìyẹn military base Amẹ́ríkà tó ní ní gbogbo ìlú yìí. Ẹ jẹ́ kí àwa àti yín náà ká wá rò ó, ẹ jẹ́ ká jọ ro nǹkan yìí. Ṣé Amẹ́ríkà ń dáàbò bora ẹni? Tó bá jẹ́ pé ó ń dáàbò bora ẹni, kí ni àwọn military base tó káàkiri gbogbo agbègbè ìlú, gbogbo ìlú káàkiri àyíká gbolé ayé, kí ló ń ṣe? Kí ló dé tí gbogbo ìlú oríṣiríṣi tó ní tí wọ́n nílò okun àwọn ọmọ ogun tó sopọ̀ tó tó báyìí? Kí ló fà á? Kò sí ìlú kan tó ní military base tó tó báyìí rí. Kò dẹ̀ tí ì sí ìlú tó ní báyìí, tó ní tó báyìí. Kódà wọn ò súnmọ́ rárá. Tá bá mú ilẹ̀ Britain, tá bá mú France, Russia, tá bá mú China, tá bá da gbogbo ẹ̀ pọ̀, gbogbo wọn, tá bá da gbogbo military base wọn pọ̀, díẹ̀ báyìí ló kó. Ìyẹn ní orí overseas military base ti Amẹ́ríkà ní, díẹ̀ báyìí ni. Ṣèbálágbára làwọn tá a dárúkọ yìí náà. Ẹ jẹ́ ká mú láti Japan dé Germany, dé gbogbo àárín gbogbo East ní Gulf State tá à ń sọ, pàápàá jùlọ ní ilẹ̀ adúláwọ̀ Áfíríkà wa ń bí báyìí, tí wọ́n ti ní permanent installation built for logistics, ní ohun tó ti install tí wọ́n fi ń gbé nǹkan ogun, ohun tó fi ń ṣọ́ gbogbo agbègbè, àti nǹkan tó jẹ́ rapid development, pé tí nǹkan bá ṣẹlẹ̀ ń bí, láti ṣe gbé nǹkan dé ibẹ̀, àtàwọn nǹkan ogun míì, operations tó ń ṣe. Kí ni ó dé? Kí ló fà á tó pọ̀ tó yìí? Àwa náà ti rí àwọn nǹkan tí network àwọn okùn yìí tí ó so àwọn military base Amẹ́ríkà pọ̀ ní gbogbo ìlú yìí. A rí àwọn àrà tí wọ́n lè dà láti ibi ogun tí wọ́n ń jà ní ilẹ̀ Iran àti Israeli Amẹ́ríkà yìí. A rí láti US bases ní Qatar, ní Bahrain, a rí láti Kuwait, a rí ní United Arab Emirates. A rí bí gbogbo wọn bó ṣe sowọ́pọ̀ láti máa ṣe àkọlù, kí wọ́n máa mú àwọn ọkọ̀ òfurufú ajagun àti ọfà àdó olóró àti nǹkan jagun, bí ogun ṣe ń dájú ẹ̀kọ́ ilẹ̀ Iran. Ṣe ti rí iṣẹ́ tí àwọn military base yẹn ń ṣe? Kí wá ṣe ilẹ̀ Iran o, bí àwọn ọmọdé àtàwọn infrastructure, àwọn nǹkan amáyédẹrùn ìgbàlódé tí àwọn ìlú yẹn kọ́ fáwọn ará ìlú, kì í ṣe military base wọn lọ́lọ́ kọlù, bíi bíríìjì, bíi ilé, bíi omi. Ṣé wá ráwọn ẹni tá à ń sọ yìí, táwọn wọ́n bá máa sọ̀rọ̀ wọn, àwọn media tó bá máa sọ̀rọ̀ wọn báyìí, wọ́n á ní àwọn ni wọ́n mú stability wá sí gbogbo agbègbè, àwọn ló ń jẹ́ kí ìlú má máa dàrú, gbogbo ibi tó wà kí ìlú má dàrú. Ẹ jọ, ẹ wá jẹ́ ká bira wa, ẹ tó bá jẹ́ wípé àlàáfíà òun ni wọ́n ṣe ní gbogbo military base yìí, wọ́n ní tó tó, ṣé ó yẹ kí wọ́n ní tó 750 military base ní gbogbo ilé ayé? Kí nìdí tí ìlú ẹyọ kan máa ní military base tó tó bẹ́ẹ̀ yẹn ní gbogbo agbègbè? Ó fẹ́ ó kọ̀, ẹni tó bá lóun ò fẹ́, wọ́n á ja ìlú yẹn lógun, wọ́n á fi rán owó, wọ́n á kó fún àwọn agbésùmọ̀mí àti àwọn nǹkan ìjagun. Tí ìlú yẹn bá dàrú, wọ́n wá láwọn fẹ́ wá pẹ̀tù sí, wọ́n wá dá military base sílẹ̀ ńbẹ̀. Ẹ jọ, ẹ jẹ́ ká wá sọ pé gbogbo bó ṣe wá pọ̀ tó yìí, ẹ jọ, ṣáyé nísìnyí? Ṣé wọn ò jagun ní ayé? Àbí ogun tó ń jà yẹn ní gbogbo ilé ayé bọ́n yẹn ní military base tó yẹn, ogun mélòó ni ìlú wọn ti ṣẹ́ tí gbogbo ẹ̀ wá dákẹ́ rọ́rọ́, tálàáfíà ń jọba nílé ayé, tógun ò fi ṣẹlẹ̀ mọ́? Ẹ wá rí ìjiyàn táwọn oníkálukú èèyàn kan tí oníkálukú èèyàn tí wọ́n mú wá. Àwọn kan sọ wípé gbogbo military base yẹn, wọ́n fi ń dáàbò bo àwọn alábàáṣe wọn ni. Àwọn kan sọ wípé wọ́n fi ń dá ìjà sílẹ̀ nílùú oníkálukú ni. Àwọn kan sọ wípé àwọn nǹkan yìí òun ni wọ́n ń lò láti fi máa jẹ́ kí agbára wọn máa wà nílé ayé Ló fi ń darí gbogbo ilé ayé láti fi lè máa darí ibi tó bá ń wọ̀n. Lóòótọ́, tá bá ní ká wò, kò síbi téèyàn dúró sí tí oníkálukú ò ní rí ìjìyàn mú wá. Ṣùgbọ́n ẹ má jẹ́ ká fojú fo nǹkan kan. 750 military bases, 195 countries. Kí lẹ́yìn náà rò sí ẹ? Àbí irú ilé ayé wo là ń gbé bẹ́ẹ̀ yìí? Ṣé àwọn ni ọlọ́pàá ilé ayé, wọ́n ń ṣọ́ ilé ayé ni, àbí wọ́n kàn ń dán agbára wò lórí gbogbo wa? Ẹ jẹ́ kí n gbọ́ èròǹgbà tiyín náà. Kí lẹ́yìn náà rò sí 750 military bases, 195 countries, ìlọ́po mẹ́rin? Ẹ jẹ́ á gbọ́ èròǹgbà tiyín náà nínú comment section. Ẹ bá mi share, kẹ́ ẹ like, kẹ́ ẹ dẹ̀ bá mi subscribe ní YouTube àti Facebook. Ẹ ṣé gan.